Káàbọ̀ lẹ́ẹ̀kan sí GCK ojoojúmọ́ tòní. A ti ní àǹfààní láti pàdé pọ̀ pẹ̀lú olùṣọ́ àgùntàn WF Kúmúyì. Wọ́n múra láti wàásù fún wa ní ìsinsìnyí nínú ọ̀rọ̀ Ọlọ́run tí ń ṣe ayé ẹni ní ire. Bí ẹ ti ń tẹ́tí sílẹ̀, ó dá mi lójú pé Ọlọ́run á bùkún fún yín. Ẹ bá mi ká lọ.
Ǹjẹ́ o ti kíyèsí nǹkan kan nípa Nebukadnessari wípé ó jẹ́ ẹlẹ́sìn? A fi a sọ nípa Ọlọ́run Abrahamu, Isaki àti Jacob fún ó sì mọ̀ ẹni tí Ọlọ́run jẹ́ nípa tọpọlọ, nípasẹ̀ ẹ̀rí àti ìfihàn tí Daniel ṣe fún un. Ṣùgbọ́n síbẹ̀ bó tiẹ̀ mọ̀, ẹ̀yẹn wo orí kejì, Daniel orí kejì láti ẹsẹ̀ 47, 247. Ó ní ọba dá Daniel lóhùn, ó sì wí pé lóòótọ́ ni pé Ọlọ́run yín ni Ọlọ́run àwọn ọlọ́run. Ó wàá rò pé irú ọkùnrin yìí kò tí ní ìyípadà ọkàn ni, àti Olúwa àwọn ọba, àti wàá rò pé ó ti ní ìyípadà ọkàn pé àti olùfihàn gbogbo àṣírí, nítorí tí ìwọ lè fi àṣírí yìí hàn. Wo ẹsẹ̀ 48, 48. Nígbà náà ni ọba sọ Dáníẹ́lì di ẹni ńlá, ó sì fún un ní ẹ̀bùn ńlá púpọ̀, ó sì fi jẹ olórí gbogbo ìgbèríko Bábélì àti olórí onítọ́jú gbogbo àwọn ọlọ́gbọ́n Bábélì. Wo ẹsẹ̀ 49, 49. Dáníẹ́lì sì béèrè lọ́wọ́ ọba, ó sì fi Ṣédraki, Mesaki àti Abednego jẹ olórí ọ̀ràn ìgbèríko Bábélì. Ṣùgbọ́n Daniel jókòó ní ẹnu ọ̀nà ààfin ọba. Ó rò wípé ọkùnrin yìí báyìí ó ti di onígbàgbọ́. Ọkùnrin yìí òye ti yé wípé Ọlọ́run kan bẹ lọ́run, ẹni tó ń fi àṣírí hàn. Ó lérò pé gbogbo eléyìí ó ti jẹ́ pé ọkùnrin kan wá di ẹni tó ń tẹ̀lé Ọlọ́run Abraham, Isaac àti Jacob. Ṣùgbọ́n rárá, kò rí bẹ́ẹ̀. Ẹ wo orí kẹta báyìí, ẹsẹ̀ ìkíní. Lẹ́sẹ̀kẹsẹ̀ lójú ẹsẹ̀ tá a parí orí ìkejì tí ó ti jẹ́wọ́, tó ti fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ wípé Ọlọ́run kan bẹ ní ọ̀run ní ìbámu pẹ̀lú nǹkan tí Daniel ti sọ, lẹ́sẹ̀kẹsẹ̀ tá a dé orí ìkẹta, ẹ wò, Nebukadnessari ọba sì yá ère wúrà kan, èyí tí gíga rẹ̀ jẹ́ 60, 60 ìgbọ̀nwọ́, àti ìbú rẹ̀ jẹ́ ìgbọ̀nwọ́ 6, ó sì gbé kalẹ̀ ní pẹ̀tẹ́lẹ̀ Dúrà ní ìgbèríko Bábélì. Ó sì fẹ́ mú ìgbàgbọ́ àti ojú àti ọkàn àti àtẹjúmọ́ gbogbo èèyàn kúrò lọ́dọ̀ Ọlọ́run ọ̀run. Ó wá fẹ́ fi hàn sí òrìṣà rẹ̀. Èrèdí nìyí tí ó jẹ́ pé bá a ṣe ń wá sínú ìpàgọ́, bá a wá sí ìsọjí, tá à ń wá síbi ohun gbogbo, a máa ń fẹ́ láti sọ pé Ọlọ́run ọ̀run ló gbọ́dọ̀ jẹ́ Ọlọ́run wa. Ọlọ́run lẹni tó ń fi àṣírí kọ̀kọ̀ hàn, òun lẹni tí ń wo aláìsàn sàn, òun lẹni tó ń pa iṣẹ́ èṣù run, òun náà ni ẹni náà tó ń dáni nídè kúrò nínú ìdálóró. Ọlọ́run yìí ni ó jẹ́ Ọlọ́run mi. Ṣùgbọ́n lẹ́yìn ìsọjí ń kọ́, lẹ́yìn ọjọ́ díẹ̀ lẹ́yìn ìsọjí, ọ̀sẹ̀ díẹ̀ lẹ́yìn ìsọjí, oṣù díẹ̀ lẹ́yìn ìsọjí, ìjẹ́ àwa lè sọ bóyá ìgbàgbọ́ rẹ ó sì wà àbí ó ti dàbí ti Nebukadnessari tí ó ti rí kọjá lọ? Àwọn Ọba Kejì orí 17. Àwọn Ọba Kejì orí 17 ẹsẹ̀ 33. Wọ́n bẹ̀rù Ọlọ́run. Nebukadnessari, wọ́n bẹ̀rù Ọlọ́run, ẹni tó lè fi gbogbo àṣírí kọ̀kọ̀ hàn, Ọlọ́run ọ̀run tó lè fara hàn tó bẹ́ẹ̀ gẹ́ wípé nǹkan tí mo ti gbàgbé lójú àlá mi, ó lè fi gbogbo rẹ̀ hàn. Wọ́n bẹ̀rù Ọlọ́run, wọ́n sì ń sin òrìṣà wọn. Bí àwọn èèyàn ayé ṣe rí nìyẹn. Wọ́n lè wá kí wọ́n wá fún ètò ẹ̀sìn, wọ́n lè wá ṣayẹyẹ ẹ̀sìn, wọ́n lè wá fún ayẹyẹ ẹ̀sìn, wọ́n lè wá fún ìpéjọpọ̀, ìsọjí, ìpàgọ́, àpérò, àpéjọ, ohunkóhun. Ṣùgbọ́n síbẹ̀ bí wọ́n ṣe wà níbẹ̀, á dàbí ẹni pé wọ́n bẹ̀rù Ọlọ́run, ṣùgbọ́n wọ́n tún máa sin òrìṣà wọn gẹ́gẹ́ bí ìṣe àwọn orílẹ̀-èdè tí wọ́n kó láti ibẹ̀ lọ. Ẹsẹ̀ 34, 34.
Títí di òní yìí, wọ́n ń ṣe bí ìṣe wọn àtijọ́. Àwọn tí wọ́n sọ pé àwọn gbọ́ Ọlọ́run gbọ́, àwọn gbàgbọ́ nínú Ọlọ́run. Ó sọ pé nísinsìnyí mo dá Ọlọ́run ọ̀run mọ̀, mo mẹni tó Ọlọ́run ọ̀run jẹ́. Ó ní títí di òní yìí wọ́n ń ṣe bí ìṣe wọn àtijọ́. Wọ́n tẹ̀síwájú nínú ìwà wọn, nínú ọtí mímu wọn, nínú sìgá mímu wọn, nínú igbó mímu wọn. Wọ́n tẹ̀síwájú nínú ẹgbẹ́ obìnrin wíwúlé àgbèrè àti panṣágà. Wọ́n tẹ̀síwájú nínú ìwà ẹ̀sìn wọn. Wọ́n tẹ̀síwájú nínú ìwà búburú, ìṣe búburú, ìwà ìdíbàjẹ́ wọn. Ó ní títí wọ́n ń ṣe bí ìṣe wọn, wọn kò bẹ̀rù Olúwa. Ní ẹsẹ̀ 33, ó ní wọ́n bẹ̀rù Olúwa, wọ́n bẹ̀rù Olúwa, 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 Olúwa. Ṣùgbọ́n nígbà tó bá dé ibi ìfisójúṣe, nígbà tó bá dé ìkóríta, á fi hàn wípé wọn kò bẹ̀rù Olúwa, wọn kò bẹ̀rù Olúwa, bẹ́ẹ̀ ni wọn kò sì ṣe bí ìdásílẹ̀ wọn, wọn kò ṣe bí tàbí ìlànà wọn tàbí òfin àti àṣẹ tí Olúwa pa fún àwọn ọmọ Jákọ́bù tí ó sọ ní Ísírẹ́lì. Olúwa ó wá ń pè ọ́ nísinsìnyí kí ìjọba òkùnkùn, ìjọba ìdìbàjẹ́, ìjọba ẹ̀gbin, ìjọba àrùn, ìjọba àìsàn, ìjọba ẹ̀mí òkùnkùn, ìjọba tí ejò láéláé nì, ìjọba ikú kò ní ní àṣẹ kankan lórí ayé rẹ mọ́. Èrèdí tó fi ń wá tó ń so papọ̀ pẹ̀lú Kristi nísinsìnyí, ó fẹ́ fi ayé rẹ fún Kristi láti di olùgbàlà rẹ, láti di olúwa ayé rẹ lónìí. Níbikíbi tó bá wà, na ọwọ́ rẹ sókè kó o sì jáde wá sí abẹ́, kó o jáde wá kúrò lábẹ́, kó o jáde kúrò lábẹ́ ìṣàkóso ìjọba òkùnkùn. Tó o bá na ọwọ́ rẹ sókè, jọ̀wọ́ dìde dúró, dìde dúró, dìde, dìde, dìde fún Jésù gẹ́gẹ́ bí ọmọ ogun àgbélébùú. Dìde pé Jésù yìí mo gbà á, ó ní olùgbàlà mi, ó ní olúwa ayé mi, wípé ó ní agbára láti pa gbogbo agbára tó bá kù nínú ayé rẹ run. Ó sì gbà ọ́ là, ó yí ayé rẹ padà. Na ọwọ́ yẹn sókè kó dìde dúró, kó ní Olúwa, èmi nìyí, mo wá, mo wá kí ìmọ̀ bá wà ní abẹ́ ìṣàkóso ìjọba òkùnkùn, ìjọba àìsàn, ìjọba àrùn, ìjọba ìdìbàjẹ́, ìjọba èrí, ìjọba ẹ̀mí òkùnkùn tàbí ìjọba ikú. Nísinsìnyí mo wá ní ìsopọ̀ pẹ̀lú Kristi, mo gbà á gẹ́gẹ́ bí olùgbàlà mi, mo gbà á gẹ́gẹ́ bí olúwa ayé mi. Na ọwọ́ yẹn sókè kó sì dìde dúró, kó ní Olúwa, mo jáde kúrò nínú ìjọba àtayé, mo wá sínú ìjọba Kristi, ó ní olùgbàlà mi àti olúwa ayé mi láti ìsinyìí lọ. Dìde dúró síbẹ̀, n ó sì gbàdúrà fún yín. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìpè, nítorí ìsopọ̀ àti nítorí ìyípadà tí a ní nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ dáríjì olúkúlùkù tí wọ́n ń dáhùn, ẹ dárí ẹ̀ṣẹ̀ wọn jì wọ́n ní orúkọ Jésù. Ẹ mú gbogbo ìjìyà ẹ̀ṣẹ̀ wọn kúrò, ẹ mú ìdìbàjẹ́ ẹ̀ṣẹ̀ kúrò nínú ayé wọn, kẹ́ ẹ sì sọ wọ́n di òmìnira, kẹ́ ẹ bà agbára ẹ̀ṣẹ̀ jẹ́ nínú ayé wọn ní orúkọ Jésù. Ẹ fún wọn ní ìgbàlà yín, ìdáríjì, òmìnira, ìràpadà ní ìsinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ mú ìpín wọn, ẹ mú orúkọ wọn kúrò nínú ìjọba òkùnkùn, ìjọba ìdìbàjẹ́, kẹ́ ẹ mú wọn wá sínú ìjọba ọ̀mìọ̀fẹ́ ọmọ yín. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó wá sí inú ọkàn kọ̀ọ̀kan tó ń dúró dìde dúró báyìí. Olúwa, ẹ ṣeun nítorí pé ẹ ti gbọ́. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ rẹ sókè, o nílò iṣẹ́ ìyanu, ní kó o sì gbé ọwọ́ kejì lébi kíbi tí ìṣòro yẹn bá wà. Ọkàn rẹ, ọwọ́ rẹ ní ibi gbogbo lẹ́yìn àmì ìkẹyìn lónìí, kó wá wò ó. Lẹ́yìn ìgbà tó bá gbọ́ àmì ìkẹyìn, wá yẹ ara rẹ wò, wá rí pé iṣẹ́ ìyanu ó ti wà níbẹ̀.
Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ nítorí ìfihàn náà tí ó ti sọnù ṣùgbọ́n tí ẹ ti rí mú padà, tẹ́ ẹ ti fi hàn, tẹ́ ẹ ti fi àṣírí náà hàn. A ti rí àṣírí náà wípé àìsàn afagilé, àrùn afagilé, ìkọlùkọgbẹ̀mí òkùnkùn afagilé, ikú àìtọ́jọ́ afagilé. Ẹ ti mú wa jáde kúrò nínú ọ̀gbun ìdìbàjẹ́ tí ìgbèkùn tí ìsìnrú. Ẹ ti wá gbé wa sókè láti jókòó nínú àwọn ọ̀run pẹ̀lú Kristi Jésù, Kristi tó ní gbogbo agbára. Nítorí náà mo gbàdúrà, agbára Kristi yóò farahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí ní orúkọ Jésù. Gbogbo agbára, agbára ẹ̀mí òkùnkùn, agbára àìmí àmọ́ kó di bíbàjẹ́ nínú ayé yín. Àrùn afagilé nínú ayé rẹ ní orúkọ Jésù. Ìmúláradá fún gbogbo ènìyàn, ìdáǹdè fún gbogbo ènìyàn, ìjẹgàba fún gbogbo ènìyàn. Olúwa, mo gbàdúrà, àìsàn káìsàn láti àtàrí rẹ títí dé àtẹlẹsẹ̀ rẹ, ẹ mú gbogbo rẹ̀ kúrò lónìí nísinsìnyí ní orúkọ Jésù. Ìsìnwín, àrùn ọpọlọ, afagilé ọ. Ohun tó wú, gẹ̀gẹ́ ọrùn, ìjú, ìpàkè, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, ike lẹ́yìn, kó di mímú kúrò báyìí ní orúkọ Jésù. Ìfọ̀jú, ojú tí ò ríran dáadáa, Olúwa fọwọ́ kan ojú rẹ, gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Ìdìtí, odi adití, amúọláradá lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn kó gbẹ nísinsìnyí ní orúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí, gba ìmúláradá kúrò nínú ẹ̀ báyìí lórúkọ Jésù. Gbogbo ìdálóró yẹn lóru, gbogbo ẹ̀mí òkùnkùn tó ń rìn ẹ̀ mọ́lẹ̀, tó ń dẹ̀mí ẹ̀ lógbòdò, tó ń dáyẹ̀ ẹ̀ lóró, tó ń pọ́n lójú, mo pàṣẹ fún ìwọ ẹ̀mí àìmọ́, ìwọ ẹ̀mí òkùnkùn, ẹ̀dá yẹn tó ń ṣiṣẹ́ ní kọ̀rọ̀ yẹn, jáde lórúkọ Jésù. Mo sì gbàdúrà wípé gbogbo àwọn tí wọ́n ti tẹ nǹkan kan mọ́lẹ̀, bóyá ti lẹ ògùn, wọ́n ti tẹ ògùn mọ́lẹ̀, tẹ májèlé mọ́lẹ̀, ohunkóhun tó wù kó jẹ́, láti ìsinsìnyí lọ, mo gbogbo ìdálóró yẹn, gbogbo oró yẹn kó kúrò lára rẹ lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà fún àwọn tí wọ́n ní ìṣòro pẹ̀lú kíndìnrín wọn, tí wọ́n tàbí ìṣòro pẹ̀lú ẹ̀dọ̀ wọn, tàbí ìṣòro nípa mímí. Olúwa, mo gbàdúrà pé ká ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá lórúkọ Jésù. Irú àìsàn káìsàn tó wù kó jẹ́, ìdìbàjẹ́, wàhálà tó wù kó jẹ́, ẹ mú kúrò nínú ayé wọn. Olúwa Kristi, òkúta igun ilé ti ìgbàlá wa, ti ìwòsàn wa, ti ìdáǹdè wa, ti ìjẹgàba wa, kó kọlu gbogbo agbára òkùnkùn nínú ayé rẹ nísinsìnyí ní orúkọ Jésù. Ó dòmìnira, a mú ọ lára dá, a dá ọ nídè. Ìfarahàn rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìṣe rẹ̀ nínú ayé rẹ nísinsìnyí, ìfisójúṣe rẹ̀, ìfarahàn agbára Ọlọ́run nínú ayé rẹ báyìí ní orúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀ fún ọ, ó ti gba ìmúláradá, ó ti gba ìdáǹdè. Olúwa, ẹ ṣeun nítorí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀ lónìí. A mọ̀ wípé kì í kàn ṣe ojúṣe ẹ̀sìn lásán. Ọlọ́run ń retí pé kí a bu ọlá fún òun nínú ọ̀rọ̀, nínú ìṣe àti ìhùwàsí wa. Bá ti tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run, mo gbàdúrà pé Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti pa á mọ́ títí dópin lórúkọ ńlá Jésù. Mo fẹ́ fi àkókò yìí pé ẹ̀yin ará àti ọ̀rẹ́ sínú ìpàdé àkànṣe GCK ti oṣù yìí. Jọ fojúsọ́nà wo àkókò tí yóò bẹ̀rẹ̀, o sì gba Ọlọ́run gbọ́ wípé Ọlọ́run ìbùkún á bùkún fún ọ bí o ti ń ṣe eléyìí lórúkọ ńlá Jésù. Ẹ ṣé.